Wá jẹ́ pé irú jàgídíjàgan irú ọmọ báyìí ló máa end up pẹ̀lú ọmọ mi.
Sáwọn náà máa sọ fún mi ẹni tí máa fẹ́ àtẹni tí kò yẹ kí n fẹ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kò bá kún gbé.
Awòdì òkè lọ́rọ̀ ẹ̀ tí ò mọ̀ para rẹ̀ wò ó rí mi rí, àmọ́ ti gbá mi ní kórè.
Mo padà fọwọ́ ara mi ṣera mi.
Wọ́n máa mú mi lágídí, wọ́n máa bá mi ṣàwọn nǹkan tí ó wù mí. Bí mo ti ń try láti gbára mi sílẹ̀, mo kàn mú fọ́ọ̀kì mi mọ́ egun ìyá ẹ lọ́rùn nìyẹn. Ó gún, ó dì gan.
Imí tíntín lórí àwo gbẹ̀gìrì, ọmọ yẹn victim of rape ni.
Ládùúgbò mi, ó kàtẹ́, ó gbà yẹ pé etí òkú wà lè jágbá sórí irọ́ ni. Ẹ nà tí wọ́n rí wà ní.
Àsìkò ti tó fún ẹ láti kórè. Iṣẹ́ aláìmoore ilé tó gbé látọ̀dọ̀ tó.